ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء وإمام المرسلين، نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Adá ọpẹ́ fún ọba Allah subhanahu wa ta'ala, atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó bá wa kẹ́ ànábì àti gbogbo àwọn aráalé àti àwọn sàhábà. Ọlọ́run kí ó bá wa kẹ́ gbogbo àwọn àfáwà tí wọ́n ti lọ àti gbogbo àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n fi ẹ̀sìn wọn tí wọ́n fi tẹ̀lé ìlànà ànábì Muhammad sallallahu alayhi wa sallam, kọ́lọ́n kó bá wa kẹ́ gbogbo wọn. Lẹ́yìn eléyìí, ayyuhal mustami'un al-kiram, ẹ̀yin olùgbọ́ wa, olùwò wa, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Àláfíà Ọlọ́run, orí àjẹjẹ tán ọba adẹ́dà subhanahu wa ta'ala kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Ìdánilẹ́kọ̀ọ́ ti tòní, a bára wa sọ̀rọ̀ lórí òpó kan inú àwọn òpó márùn tó gbé Islam dúró, orígun kan tó pàtàkì inú àwọn orígun ẹ̀sìn Islam. Gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ ní gẹ́gẹ́ bí anáwó ṣe mọ̀ nínú Islam yìí pé ẹ̀sìn Islam tí à ń wò yìí, ó dúró lórí òpó márùn. Òun náà ni shahadati alla ilaha illallah wa anna Muhammadan Rasulullah wa iqami sala wa ita zaka wa sawmi Ramadan wa hajji baitillahi al-haram. Òpó márùn tí ó gbé Islam dúró nù ni. Òpó kan tó pàtàkì inú àwọn òpó márùn yìí ni a fẹ́ bára wa sọ̀rọ̀ nípa ẹ̀. Òun náà ni ọ̀rọ̀ nípa zaka, ẹ̀tọ́ tó ṣe ọ̀ranyàn lé gbogbo mùsùlùmí lórí nínú dúkìá. Ẹ̀tọ́ yìí ọ̀ranyàn ni láti yọ jáde nínú dúkìá wa, nínú òwò tá ń ṣe ni o, àbí nínú nǹkan ọ̀sìn wa, àbí nínú owó wa tá a ní, àbí nínú àwọn nǹkan ọ̀gbìn wa, àti nínú àwọn nǹkan tí a gbìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun náà là ń pè ní sàkà, gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ tí kò pamọ́ sí ẹnìkan. Sàkà yìí jẹ́ owó kan ọ̀ranyàn ní, ẹ̀tọ́ tọlọ́hun ní nínú dúkìá tí a gbọ́dọ̀ má yọ nígbà tí àsìkò rẹ̀ bá ti tó fún àwọn kan, li ta'ifatin mu'ayyana minan nas, fún àwọn kan tá a ṣàdáyanrí wọn nínú àwọn ènìyàn. Sàkà kìí ṣe gbogbo èèyàn ni a lè yọ fún. Sàkà tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àwọn tá a lè yọ fún, Ọlọ́run ṣàlàyé wọn. Eléyìí náà ni òun ni tí a fẹ́ bára wa sọ nínú ìdánilẹ́kọ̀ọ́ ti tàárọ̀ yìí, les bénéficiaires de la zaka en Islam, àwọn tí sàká tọ́ sí, àwọn tí ó jèrè sàká nígbà tí a bá yọ kalẹ̀, tá a bá gbà lọ́dọ̀ àwọn olówó, lọ́dọ̀ àwọn tí Ọlọ́run kẹ́ tí wọ́n ní dúkìá, tó já sí pé ọ̀ranyàn ní owó yìí nínú dúkìá wọn. Nígbà tá a bá gbà jọ, tá a bá gbà kalẹ̀ tán, àwọn wo ló tọ́ sí? Ẹni etí ìdánilẹ́kọ̀ọ́ tòní tí ó dúró lé lérí. Ohun tí a fẹ́ lọ mọ̀, ọmọ ìyá mi nínú Islam, nǹkan tó fẹ́ lọ mọ̀ ni wípé sàká a kì í yọ fún ẹnikẹ́ni, a kì í yọ fún ẹnikẹ́ni, illa lil asnafi allati ayyanaha Allahu subhanahu wa ta'ala fi kitabihi alkarim. A máa ń yọ sàká fún àwọn tí Ọlọ́run ọba adẹ́dà tó ti kálá rẹ̀ ṣàlàyé wọn nínú alukur'an. Banda a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run sọ báyìí nínú alukur'an wípé innama sadaqatu lil fuqara'i wal masakini wal amilina alayha والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم حكيم. Ọba àlekẹ́ ọlọ́sọ báyìí náà Al-Qur'ani wípé innama sadaqatu lil fuqara wal masakin. Dájúdájú sàkátì aṣọ pé kẹ́ ẹ yọ owó tó jẹ́ ẹ̀tọ́ tọ́lọ́run ọba tó jẹ́ ọ̀ranyàn nínú dúkìá yín tá ní kẹ́ ẹ yọ yìí, ìran àwọn èèyàn mẹ́jọ ni ó tọ́ sí nínú Islam. Ìran àwọn èèyàn mẹ́jọ ni. Ọlọ́run ní lil fuqara, sàká yín owó tó ṣe ọ̀ranyàn tẹ́ ẹ gbọ́dọ̀ má yọ nínú dúkìá yín tẹ́ ẹ bá ti yọ, àkọ́kọ́ ẹni tó tọ́ sí lil fuqara òun náà ni tálíkà mẹ̀kúnnù, àwọn mẹ̀kúnnù nínú yín, àwọn tó já sí wípé láti rí tàárọ̀ jẹ iṣẹ́ ni, láti rí tọ̀sán jẹ kò sí ìrètí, tó bá di fún talẹ́ náà gangan kò sí ìrètí kan. Irú àwọn eléyìí àwọn làkọ́kọ́ ẹni tí sàká tọ́ sí, alfakir, ẹni tí kò ní nǹkan kan, tí kò ní nǹkan. Ẹlẹ́ẹ̀kejì walmasakin, lẹ́yìn náà mẹ̀kúnnù, òun náà ní ẹni tó já sí pé òun ní àmọ́ kò ní púpọ̀, òun ò ní púpọ̀. Ẹ̀rí almasakin, òun bùkátà ti ẹ̀ ń bí díẹ̀díẹ̀ àmọ́ kò ní rẹpẹtẹ. Òun náà mẹ̀kúnnù, ìgbésí ayé mẹ̀kúnnù sàn ju ti tálíkà lọ. Ìyàtọ̀ tí ń bẹ láàrin mẹ̀kúnnù àti tálíkà nìyẹn. Tálíkà òun ò ní rárá ni, tílẹ̀ bá ṣú tó bá yóò ronú tí ó fẹ́ jẹ tílẹ̀ bá mọ́ ni. Nígbà tílẹ̀ bá mọ́ tó bá rí tàárọ̀ kò sí ìrètí kan láti rí tọ̀sán nírọ̀rùn, bẹ́ẹ̀ náà ni talẹ́. Ọlọ́run ní àwọn wọ̀nyí ni sàkátọ́ sí ẹlẹ́. Àmọ́ mẹ̀kúnnù tiẹ̀ òun ní díẹ̀, kò kàn ní púpọ̀ ni. Ọlọ́run pè Ọlọ́run kọ dárọ̀ bíbí àbùkátà tí Ọlọ́run ṣe azikì tiẹ̀ ní ìwọ̀ntúnwòsì, eléyìí náà sàkátọ́ sí. Ẹlẹ́ẹ̀kẹta wal amilina alayha wal mu'allafati qulubuhum wa fi riqab. À ń bọ̀ láti lè wá ṣàlàyé àwọn wọ̀nyí ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ̀rí àkọ́kọ́ náà, sàká ọ̀ranyàn ni tí a gbọ́dọ̀ má yọ fún ẹnìkan yàtọ̀ sáwọn mẹ́jọ tí a padà máa ṣe àlàyé wọn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀rí sàká yìí ó jẹ́ ọ̀ranyàn kan tá a gbọ́dọ̀ má yọ, nítorí pé Ọlọ́run fúnra ara rẹ̀ walladhi tawalla hukmaha ala almustahiqina biha, Ọlọ́run fún rẹ̀ náà ló ṣèdájọ́ lórí àwọn tí ó tọ́ sí. Inú ìgbà wa tí ó lálàáfíà látọ̀dọ̀ ànábì, ànábì ní inna Allaha lam yarda bi hukmi nabiyyin wala ghayrihi fi sadaqat hatta hakama fiha hu fajazzaha thamaniyata ajza. Ọlọ́run ọba wa lékè ọlá kò yọ́nú sí ìdájọ́ ànábì kan àbí ẹnìkan tó yàtọ̀ sí ànábì. Ọlọ́run ò yọ́nú sí ìdájọ́ kan, ìdájọ́ ànábì kan lórí ọ̀rọ̀ sàká, lórí ọ̀rọ̀ dúkìá yìí tó jẹ́ ọ̀ranyàn tá a gbọ́dọ̀ má yọ nínú owó wa yìí. Hatta hakama fiha huwa, títí ó fi ṣèdájọ́ náà fúnra rẹ̀. Fajazaha thamaniyata ajza, Ọlọ́run wá pín, ó pín sí ọ̀nà mẹ́jọ. Ànábì tó ń sọ inú hadith ẹgbàá wa kan wípé in kunta fi, ànábì sọ fún olùbéèrè kan tó wá béèrè sàká lọ́dọ̀ ẹ̀, ó béèrè sàárà lọ́dọ̀ rẹ̀. Ànábì ní in kunta min tilkal ajza a'taytuk, tó bá ti ń bẹ inú àwọn mẹ́jọ tọ́lọ́hun ká yìí, ọ̀ranyàn ó tọ́ sí ẹ, àmọ́ tó bá sínú ẹ̀ kò tọ́ sí ẹ. Ẹ̀rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sheikh Islam Ibn Taymiyyah àfáwà gbani, òun náà tún sọ sí wípé sàká tí à ń sọ̀rọ̀ rẹ̀ tá a bá yọ tán kò tọ́ sí àwọn kan àyàfi àwọn mẹ́jọ tí Ọlọ́run ọba ṣe àlàyé rẹ̀ nínú Al-Qur'an, èyí tó já sí wípé àwọn ni a gbọ́dọ̀ pín sàká yìí fún nǹkan mojudin lókùngbà tí wọ́n bá ń bẹ Ní àyíká wa. Wà ilá tá a bá rí wọn, sirfat ila al-mawjudi minhum, á pín fẹ́ni táwọn àwọn tá a bá rí inú wọn, á wá gbé ìtókù, nakluha ila haythu yujadun, á wá gbé ìtókù lọ síbi tí wọn irú wọn bá gbé ń bẹ. Inú ọ̀rọ̀ tí ó tún dìrọ̀ mọ́ ọ̀rọ̀ sàká, òun náà ni wípé sàká yìí, àwọn mẹ́jọ tí a fẹ́ ṣàlàyé wọn tọ́lọ́run ní ká yọ fún yìí, ó tọ́ sí wọn, a gbọ́dọ̀ yọ fún wọn. Àmọ́ àwọn náà ò gbọ́dọ̀, ó tọ́ sí wọn nígbà tí wọ́n bá fẹ́ gbà á, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n sì lò ó lórí ìyọ́nú Ọlọ́run ni o, tí wọ́n sì lò ó lórí ìyọ́nú Ọlọ́run ọba, nítorí pé la yanbaghi an yu'ta minha illa man yasta'inu biha ala ta'atillah. A gbọ́dọ̀ fún ẹni tó já sí pé kò ní lo sàká yìí, kò ní lo dúkìá yìí, kò ní lo owó yìí nígbà tá a bá gbé fún, kò ní lò ẹ́ láti lè, kò ní lò nílànà tìtọ́ Ọlọ́run yẹn ni pé kò ní fi ṣèrànlọ́wọ́ fúnra ara rẹ̀ láti wà lórí dáadáa. Ẹni tí ó bá já sí pé èèyàn jákujáku ní, bó tilẹ̀ kó yẹ tálẹ́kà tó, a gbọ́dọ̀ fún zaka, nítorí pé Ọlọ́run ọba ó ṣe sàrà tó jọ̀ranyàn yìí, ó ṣe lọ́ranyàn ma'unatan, ó ṣe lọ́ranyàn kó máa jẹ́ ìrànwọ́ ala ta'atihi liman yahtaju ilayha minal mu'minin, kó máa jẹ́ ìkúnlọ́wọ́ lórí ìmáa bẹ lórí ẹ̀sìn Ọlọ́run ni o, fún ẹni tí ó bá ní bùkátà sí inú àwọn olùgbàgbọ́ òdodo. Ẹ̀rí inú àwọn ẹni tó bá ní bùkátà sí inú àwọn olùgbàgbọ́ òdodo. Tó bá rí bẹ́ẹ̀, ìtumọ̀ ẹni wípé alladhi la yusalli min ahli al-hajat la yu'ta zaka, la tu'ta zaka. Ẹni tí a bá rí pé kì í kírun, tálíkà sí ni, ó sì ń bẹ, ó sì jẹ́ ọ̀kan nínú àwọn ìran mẹ́jọ tí Al-Qur'ani ní zaka tọ́ sí yìí. Àwa rí i pé taraka sọ́lá, kì í kírun àbí kì í tẹ̀ kírun rárá, zaka ò tọ́ sí irú èèyàn bẹ́ẹ̀ títí yóò fi túbà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba Allah, wa yaltazimu bi ada'i sọ́lá, tí ó fi túbà lọ sọ́dọ̀ Ọlọ́run, tí ó wà mójútó ìrun. Hina idhin, nígbà náà ńkọ́ o ni ó tó lẹ́tọ̀ọ́ sí sàká yìí. Ẹ̀rí inú ọ̀rọ̀ tí ó tún dìrọ̀ mọ́ sàká yìí, a rí wípé Ọlọ́run ọba àlékè ọlá ó sọ pé innama sadaqatu lil fuqara, pé dájúdájú owó tó jẹ́ ọ̀ranyàn nínú dúkìá yìí lil fuqara wal masakin. Ọlọ́run sọ pé innama, Ọlọ́run lo innama níbẹ̀, ìtumọ̀ ẹni wípé lẹ́yìn àwọn mẹ́jọ yìí, lẹ́yìn àwọn ìran èèyàn mẹ́jọ tá a fẹ́ ṣàlàyé yìí, sàká ò tọ́ sí ẹnìkan àyàfi àwọn mẹ́jọ náà. Ẹ̀rí, sàká ò tọ́ sí ẹnìkan àyàfi ìran àwọn mẹ́jọ wọ̀nyí. Naam, inú àwọn ìran èèyàn mẹ́jọ tá a sọ yìí, wọ́n tún pín sí ọ̀nà méjì. Ìpín alákọ̀ọ́kọ́, almahawiju minal muslimin, àwọn tó já sí pé bùkátà tí wọ́n ó lágbára, àwọn tiẹ̀ lẹ́tọ̀ọ́ sí, yẹn ni pé wọ́n lówó, àwọn tálíkà ní pọ́nbélé ni wọ́n. Àwọn ẹlẹ́ẹ̀kejì, àwọn tó já sí pé á fún wọn kí ó máa á fún wọn nítorí wípé fúnfún wọn ni yóò máa jẹ́ agbára fún Islam ni. Fúnfún àwọn ènìyàn ní sàká yóò máa jẹ́ agbára fún Islam. Wọ́n jẹ́ nìkan tó ti ní, àmọ́ wọ́n tún ní ẹ̀tọ́ sí sàká tí a jọ sí pé a padà gbé fún wọn. Tá a bá wá fún wọn ni yóò máa jẹ́ takiwatan lil Islam, yóò máa jẹ́ ìkúnlọ́wọ́, yóò máa jẹ́ agbára fún Islam, yóò sì tún máa jẹ́ ìrànlọ́wọ́ fáwọn náà láti lè já sí wípé kí wọ́n mójútó ẹ̀sìn Ọlọ́run bá dáadáa. Ń bẹ bẹ́ẹ̀ nínú àwọn ìran ẹ̀yàn mẹ́jọ tí Ọlọ́run ọba kà yìí. Alákọ̀ọ́kọ́, ìtumọ̀ àwọn ẹnì kọ̀ọ̀kan, àlàyé nípa ẹnì kọ̀ọ̀kan wọn ìní a fẹ́ ṣe lálàyé yìí. Alákọ̀ọ́kọ́, Ọlọ́run ní innama sadaqatu lil fuqara, dájúdájú sàkáyé ò tọ́ sẹ́nìkan àyàfi àwọn tálíkà. Àwọn wo ni ta ni tálíkà? Tálíkà ni ẹni tó já sí pé kò ní nǹkan kan lọ́wọ́, kò ní rárá. Ẹ̀rí, ó tún wá tún ìtálíkà tá tún sọ̀rọ̀ rẹ̀ yìí, ó tún wà ní ìpele ìpele. Bí ó bá tún ṣe lágbára sí iná láti fi máa wò ó pé a tẹ́lẹ̀ yìí tún sàn díẹ̀, ẹ jẹ́ ká kọ́ gbé fẹ́lẹ̀ yìí ná, Tó bá yá àtúnmúfẹ́lẹ́ yìí. Ẹ̀rí tálíkà lẹ́ni tó jẹ́ sí pé la yajiduna shay'an yaktafuna bihi min ma'ishatihim, òun làwọn tó jẹ́ sí pé wọn àrí nǹkan kan, wọn à ní nǹkan kan, wọn lówó lọ́wọ́ láti lè ṣe kíní, láti lè fi lo ìṣẹ̀mí ìgbésí ayé wọn. Wala yaqdiruna ala takassub, bẹ́ẹ̀ náà ni wọn lágbára àti lè lọ wá owó. Àkọ́kọ́, tálíkà ni wọ́n wà ní. Ẹlẹ́ẹ̀kejì, agbára àti tún lọ ṣe wàhálà láti wá owó kò tún sí lọ́dọ̀ wọn. Ẹ̀rí, nítorí bẹ́ẹ̀, irú àwọn wọ̀nyí, yu'tawna mina zaka, á fún wọn nínú zaka, kifayatuhum, eléyìí tí ó tó wọn. Ẹ̀rí, á fún wọn eléyìí tí ó tó wọn tí wọ́n fi dá dúró. Ẹ̀rí, tí wọ́n fi dá dúró. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, almasakin, òun náà ni mẹ̀kúnnù. Mẹ̀kúnnù tá a sọ̀rọ̀ rẹ̀ yìí, àwọn mẹ̀kúnnù ahsanu halan minal fuqara, mẹ̀kúnnù ìgbésí ayé tiẹ̀ tún sàn díẹ̀ ju tálíkà lọ. Òun náà lẹ́nu tó já sí pé òun ó rí ìwọ̀nba kan tí fi ń lo ìṣẹ̀mí ìgbésí ayé ẹ̀, àmọ́ tá a bá tó fún ní sàká, yóò tún jẹ́ kí ìgbà yìí tó wà lọ́dọ̀ rẹ̀ kó lágbára sí i, kó ṣe kí ni, kó lágbára sí i. Ẹlẹ́ẹ̀kẹta tí Ọlọ́run sọ, wal amilina alayha. Àwọn wo ni al amiluna alayha? Àwọn tí ń gba zakajọ, òun náà làwọn tí olórí, ẹni tó jẹ́ imam, amirul muslimin, ẹni tó jẹ́ olórí àwọn mùsùlùmí tí ó yàn wípé ẹ̀yin ni kẹ́ ẹ bọ́ sílùú, kẹ́ ẹ máa gbọ́dọ̀ àwọn olówó wọ̀nyí, kí ẹ máa gba ẹ̀tọ́ tọlọ́run lọ́dọ̀ wọn. Àwọn tó yẹ sí pé àwọn ni wọ́n dìde láti lè lọ kanlẹ̀kùn fáwọn olówó yìí pé tó àsìkò náà ti tó láti já sí pé kẹ́ ẹ yọ sàká yín. Ìyẹn tó bá já sí pé ìlú tí ó bá jẹ́ ìlú tí wọ́n ti ń lo sharia Islam. Ìlú tí wọ́n ti lo sharia Islam náà pàápàá, àwọn olówó tiwa náà bíbà yìí, àwa náà láwọn àfáà tí wọ́n súnmọ́ wa. Lẹ́yìn ìgbà tá a bá gbàgbọ́ yé sàká, tá a sì mọ̀ yí pé ọ̀ranyàn ni owó yìí nínú dúkìá wa, tá a bá yọ òróòró ni tí yóò já sí pé yóò padà ba ẹran jẹ́ ni. Bẹ́ẹ̀ olówó ò bá yọ sàká, tó bá di gbangba kìyàmà, ó lágbára, ìyà Ọlọ́run ọba ó lágbára lórí gbogbo olówó tó bá yọ sàká. À ń padà bọ̀ ńbẹ̀ tí a ṣàlàyé ìyà ẹlẹ́ta eléro tí ń bẹ fún gbogbo àwọn ẹni tí wọ́n ní dúkìá tí wọ́n yọ sàká, tí wọ́n ń ròyìn pé sàká yìí là ń pè ní sàrà ni. Sàká àti sàrà wọ́n ṣe nǹkan kan náà. Ọ̀tọ̀ ní sàrà, ọ̀tọ̀ ní sàká. Lóòótọ́ sàrà lòun náà, àmọ́ sàrà tó ń ṣe ọ̀ranyàn lòun, sàrà tó ṣe ọ̀ranyàn yìí ní sàká. Ẹlẹ́kẹta, al-amiluna alayha, òun náà làwọn tó já sí pé a yàn wípé àwọn ní ó gba sàká yìí jọ, ni wọ́n sì tọ́jú ẹ̀, ni wọ́n mójútó, ni wọ́n wá mọ àwọn wo ló tọ́ sí, ni wọ́n ṣe gbogbo wàhálà tí ẹ̀tọ́ ẹnìkọ̀ọ̀kan nínú àwọn tọ́lọ́hun ní sàká yìí tọ́ sí tí ó fi dọ́dọ̀ wọn. Àwọn eléyẹn náà sàká tọ́ sí wọn, nítorí pé tí wọ́n ni wọ́n fi ilẹ̀ ni wọ́n fi ń gbọ́ ti àwùjọ, tí wọ́n fi ń gbọ́ tàwọn mùsùlùmí. Àwọn eléyẹn náà á fún wọn nínú sàká pẹ̀lú àṣẹ látọ̀dọ̀ ìmáàmù mùsùlùmí, ẹni tó jẹ́ olórí. Naam, òun náà ni al-amiluna alayha, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láti gba sàká yìí jọ àti gbogbo àwọn nǹkan tó dìrọ̀ mọ́, báwo ni owó náà ó ṣe wà ní abẹ́ ààbò tí nǹkan kan ò ní ṣe, tí ẹ̀tọ́ ẹni kálukú fi dé ọ̀dọ̀ ẹ̀. Àwọn ènìyàn náà sàká tọ́ sí wọn, bọ́fẹ́ bí wọ́n ní, àmọ́ láyé pé àwọn ni wọ́n dìde fún wàhálà yìí, á fún wọn ní sàká kó máa dípò wàhálà wọn tí wọ́n ṣe. Ẹlẹ́kẹ̀rin, wal mu'allafati qulubuhum, wal mu'allafati qulubuhum. Àwọn tí àwọn òun ni al-mu'allafati qulubuhum, òun náà làwọn tó já sí pé fúnfún wọn ní sàká á fi kó ìfẹ́ ẹ̀sìn sí wọn lọ́kàn, á fi jẹ́ kí wọ́n rí fọ́tò ẹ̀sìn Islam wípé ẹ̀sìn Islam lẹ̀sìn Ọlọ́run ọba tí ó yẹ kí òun náà ní ìlànà tó yẹ ká tọ̀, òun náà ní ẹ̀sìn tí a wá, òun náà ní ìlànà tá a wá tọ̀ láyé láti lè fi rí ọ̀nà Ọlọ́run ọba ní gbangba kìyàmà. Àwọn al-mu'allafat qulubuhum, òun náà làwọn ẹni abiyì láwùjọ tí kí wọ́n yìí ṣe mùsùlùmí. Ìpín kan nìyẹn, nítorí pé ìpín méjì ni wọ́n, kuffarun wa muslimun.
Ìpín méjì ni wọ́n. Ìpín alákọ̀ọ́kọ́ kufarun, òun náà ìpín alákọ̀ọ́kọ́ òun náà ni pé wọ́n jẹ́ kèfèrí. Òun náà làwọn tó jẹ́ sí pé kèfèrí ni wọ́n, àmọ́ ẹni abiyì ni wọ́n ní àwùjọ tí wọ́n ní ipò ẹ̀rí, tí wọ́n sì ti kọ ìhà tó dáa sẹ́sìn. Tá bá ń fún wọn ní sàká, Ọlọ́run lè tara rẹ̀ jẹ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n wọnú ẹ̀sìn Islam. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni àwọn muslimun minal wujaha fi al-mujtama. Òun náà làwọn tó já sí pé ẹni abiyì ni wọ́n, mùsùlùmí ni wọ́n, wọ́n tún jẹ́ ẹni abiyì, kò sì burú fún wọn tó bẹ́ẹ̀. Àmọ́ tá a bá ń fún wọn ní sàká, yóò máa jẹ́ kí wọ́n tún máa dáàbò bo ẹ̀sìn Islam. Wọn à ní jẹ́ kí ọwọ́ kan kó kan Islam, wọ́n jẹ́ kó kan àwọn ẹni ẹ̀sìn nínú ìlú. Òun náà làwọn al-muwallafat qulubuhum, gẹ́gẹ́ bí àwọn olórí, gẹ́gẹ́ bí àwọn ọba, gẹ́gẹ́ bí àwọn ẹni bíi ní àwùjọ, àti a máa fún wọn ní sàkáyì láti lè máa fi pe ẹ̀mí wọn, láti lè máa fi ṣe wọn lójú kòkòrò ẹ̀sìn Islam nígbà tí wọ́n bá jẹ́ kèfèrí. Àmọ́ tá a bá jẹ́ mùsùlùmí, láti lè máa fi tọ́jú ìdáàbòbò ẹ̀sìn àti ìdáàbòbò àwọn mùsùlùmí láwùjọ. Nígbà tí wọ́n bá ń gba sàká, ẹ rí wípé gbogbo nǹkan tí ó bá fẹ́ kan àwọn mùsùlùmí gẹ́gẹ́ bí ṣùtá láti ibìkan sí kejì, wọn à ní gbà rárá. Gbogbo ohun tọ́lọ́run bá fún wọn lágbára nínú ipò, nínú iyì, nínú agbára, nínú òṣèlú, iná ni wọ́n fi dúró ti ẹ̀sìn Ọlọ́run láti dáàbò bò. Wọ́n torí wọ́n rí ẹ̀sìn Islam gẹ́gẹ́ bí wọ́n, nítorí sàkáì ti jẹ́ kí wọ́n máa rí ẹ̀sìn Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn tó yá sí pé ẹ̀sìn tí ó mójútó ìran ọmọ ènìyàn lápapọ̀ ni, tí kò ya ẹ̀yà kan sọ́tọ̀. Àwọn Khulafa Rashidun wọ́n ṣe eléyìí látọ̀dọ̀ Amirul Mu'minin Umar bin Khattab. Ó ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, àmọ́ ńgbà tó yá wọ́n fi ilẹ̀ nígbà tí kò sí bùkátà fún un mọ́. Àmọ́ ńgbà tí bùkátà bá wà fún, gẹ́gẹ́ bí irú àwùjọ tiwa tí a wà yìí, irú àwọn al-mu'allafat qulubuhum pọ̀ rẹpẹtẹ tó yá sí pé a gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀ fún irú àwọn tó jọ wà ní ìjọba, tó wà lóṣèlú, tó já sí pé ó kù díẹ̀ káàtó fún wọn, àbí kò tẹ̀ sí kù díẹ̀ náà. Nígbà tá a bá fún wọn, a rí wípé gbogbo ọjọ́ tá a bá ti ní ìdí wọn, tá a bá ti ní bùkátà sí wọn, a máa rí wọn lò. Naam, nínú àwọn ìran ìwọ̀n mẹ́jọ yìí, lẹ́yìn náà wá fi riqab wal-gharimina wa fi sabilillahi wa bini sabil wa fi riqab. Ẹlẹ́kẹfà òun náà ni ẹlẹ́karùn-ún, naam, ẹlẹ́karùn-ún ar-riqab. Ar-riqab òun náà ni al-ariqa al-mukatibun alladhina la yajiduna wafa. Òun náà ni àwọn ẹrú tó já sí pé ó ti ní àkọọ́lẹ̀ láàrin òun àtolówó rẹ̀ títí ń sanwó ìbọ́kun ẹrú kó lọ́rùn rẹ̀. Àmọ́ ńgbà ó dáa nìkan kò lágbára mọ́, tá bá fún ní sàká, á jẹ́ kí sàká yóò ràn lọ́wọ́ láti ṣe kíni, láti san ma tabaqa alayhi min wafa'i sayyidihi, láti jẹ́ kó san ohun tí ó bá ṣẹ́kù lọ́rùn rẹ̀ tí okùn ẹrú yóò fi bọ́ kò ní ọrùn rẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀, irú àwọn ẹrú bẹ́ẹ̀, ó yẹ kí a fún wọn ní sàká. Àbí bẹ́ẹ̀ kọ́, ká tẹ̀ fi sàká yìí, ká tẹ̀ fi ra wọn, ká tẹ̀ fi ra ẹrú mùsùlùmí kó lóko ẹrú, ó yẹ bẹ́ẹ̀. Ẹ̀rí, nítorí wípé ẹrú ńgbà tí bá ń bẹ lẹ́rú kò ní agbára kan, àmọ́ ńgbà tí a bá bọ́kọ ẹrú kó lọ́rùn rẹ̀, tóun náà bá dọmọlúàbí, á rí wípé ó kó lóko ẹrú nù ni. Pàtàkì jùlọ ńgbà tó bá ti láǹfààní àti lè tún máa ṣe kíni, àti lè máa san owó orí ẹ̀ láti lè bọ́ okùn ẹrú kó lọ́rùn rẹ̀, ká fún ní sàká, ká fi ṣe kíni, ká fi san èyí tó bá kù nínú ọrùn rẹ̀. Naam, nínú ìran ẹlẹ́kẹ̀ẹ́fà, gẹ́gẹ́ bí ohun tí Al-Qur'ani sọ, òun náà ni walgharimin. Àwọn òun ní algharimin, ẹ̀rí ìran ẹlẹ́kẹ̀ẹ́fà nìyẹn inú àwọn ìran tí sàká tọ́ sí.
Algharimin, òun náà ni onígbèsè, ẹni tó nígbèsè lọ́rùn. Ìyẹn náà tún pín sí ọ̀nà méjì: gharimun lughairihi. Ẹ̀rí, òun náà tún ṣe kíni? Òun náà tún pín sí ọ̀nà méjì: algharimun li ghairihi walgharimun li nafsihi. Alákọ̀ọ́kọ́, òun náà ló jẹ gbèsè fún ara rẹ̀. Islam ní ká fún sàká kó lè fi san gbèsè ọrùn rẹ̀. Àbí gharimun li ghairihi, ó jẹ gbèsè nítorí ẹnìkan ni. Ẹ̀rí, ó jẹ gbèsè nítorí ẹnìkan. Lápèjúwe, wàhálà kan ṣẹlẹ̀ láàrin èèyàn méjì àbí ẹbí méjì kan tí ó la wàhálà lọ, tó já sí pé wàhálà tó là lọ yìí, ó ṣe kí ni, ó kó owó, ó kópa ń bẹ̀ tó pọ̀ tó lágbára láti lè fi yanjú wàhálà yìí. Ẹ̀ ń tọ̀hún, ó wá dúró nídòó alátúnṣe, ó wá rí wípé kò sí ohun tó kàn ju wípé tá a bá fi rí ọ̀rọ̀ yìí túnṣe láàrin èèyàn méjì yìí àbí láàrin ẹbí méjì, ibi tí nǹkan gbé ti ṣe kíní, ibi tí nǹkan gbé ti bàjẹ́ dé yìí, ó yẹ ká lọ, ó yẹ ká rówó tó tówó. Owó ni ò wá sí yìí, ó wá lágbára àti lọ gba gbèsè lọ́dọ̀ ẹnìkan. Ẹ̀ ń tọ̀hún, ó wá lọ gba gbèsè yìí. Ńgbà tó lọ gbà á, ó fi ṣàtúnṣe yìí. Ńgbà wá yá, kò lágbára ti dá padà mọ́. Eléyìí tí ó sì hàn sí wa ni ńgbà tí a bá rí sàká, tá a bá rí sàká gbà, ẹ̀ ń tọ̀hún tọ́ sí sàká láti lè ṣe kíni, láti lè bá san owó yìí, nítorí pé kíni, nítorí ohun tí ó gbé ṣe, nítorí ohun tí ó fowó náà fi ṣe. Ẹ̀rí, nítorí nǹkan tó fowó náà fi ṣe. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ tí gbèsè bá wọ̀ wọ́n lọ́rùn nítorí dáadáa kan tí wọ́n sì ṣe èèyàn jákujàku kan, wọ́n ṣe èèyàn ránran, wọ́n jẹ́ mùsùlùmí tó lálàáfíà, wọ́n sì mójútó ẹ̀sìn Ọlọ́run, àmọ́ wọ́n jẹ gbèsè kan nítorí sábàbí kan sí kejì, nígbà tó bá hàn sí wa, irú wọn lẹ́tọ̀ọ́ sí sàká láti lè gbé gbèsè kúrò fún wọn. Pẹ̀lú ògo tọ́lọ́run, à ń padà bọ̀ láti lè wá ṣàlàyé àwọn méjì tí ó kù, ẹlẹ́ẹ̀keje àti ẹlẹ́ẹ̀kẹjọ. Wallahu ta'ala alam, wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillah, walhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ahlillah. A'udhu billahi minash shaitani rajim. إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم حكيم. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá bọ̀, ọ̀rọ̀ nípa àwọn wo ni wọ́n lẹ́tọ̀ọ́ sí sàkà, a ṣàlàyé alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta àti ẹlẹ́ẹ̀kẹrin àti ẹlẹ́ẹ̀karùn-ún àti ẹlẹ́ẹ̀kẹfà, tá a sọ wípé òun náà lẹni tó jẹ gbèsè. A máa ń yọ sàká fẹ́ni tí gbèsè bá wà lọ́rùn rẹ̀, tá a sì wípé mùsùlùmí tó lálàáfíà tó mójútó ẹ̀sìn ni, àmọ́ tọ́lọ́run wá fi gbèsè fi ṣe àdánwò kan, àdánwò fún sábàbí kan sí kejì, irú wọn lẹ́tọ̀ọ́ sí sàká. Ẹlẹ́ẹ̀keje, wá fi sabilillah. Sàká, a máa ń yọ sàká láti la máa ń yọ sàká àti tọlọ́hun fọlọ́hun pàápàá. Lọ́nà wo a máa ń fi sàká fi palẹ̀ mọ́ àti ra nǹkan ogun? Nígbà tá a bá rí wípé Ìyà ń jẹ àwọn mùsùlùmí níbìkan, ìyà ń jẹ àwọn mùsùlùmí níbìkan, a sì fẹ́ lọ gbà wọ́n kalẹ̀, kò sì sówó inú sàká. A máa ń ṣe kíni? A máa ń fún àwọn tí wọ́n bá jẹ́ tí wọ́n gbéra wọn kalẹ̀ láti lè lọ dáàbò bo àwọn mùsùlùmí, gẹ́gẹ́ bí àwọn alùgùzà almutatawwi'a, àwọn tó já sí pé wọ́n gbéra wọn kalẹ̀ láti lè lọ ṣe, láti lè lọ défendre ìjọ àwọn mùsùlùmí nígbà tí àwọn ọ̀tá kan bá fẹ́ ṣe kíni, tí wọ́n bá fẹ́ yàbò wọn láti lè ṣe wọ́n lọ́ṣẹ́, àbí láti lọ fi ṣe kíni, táwọn gbéra wọn kalẹ̀ láti lọ dáàbò bo àwùjọ àwọn mùsùlùmí kí ọ̀tá má bàa wọlé tọ̀ wọ́n. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n gbéra wọn kalẹ̀, tí wọ́n fẹ̀mí lẹ̀ bẹ́ẹ̀, tí wọ́n sì jẹ́ jagunjagun, wọ́n lẹ́tọ̀ọ́ sí sàkà. Wọ́n ṣe kíni? Wọ́n lẹ́tọ̀ọ́ sí sàkà. Wọ́n fi sabilillahi nìyẹn, wọ́n lẹ́tọ̀ọ́ sí sàkà. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, a máa ń ṣe kíni? A máa ń yọ sàkà fún wọn. Ẹ̀rí, nítorí pé Ọlọ́run ọba ó nífẹ̀ẹ́ sí kéèyàn gbére kalẹ̀ láti lè máa jagun fi dáàbò bo ẹ̀sìn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Inna Allah yuhibbu alladhina yuqatiluna fi sabilihi saffan ka'annahum bunyanun marsus. Ẹ̀rí, a rí wípé Ọlọ́run ọba ó sọ wípé òun nífẹ̀ẹ́ sí àwọn tí wọ́n máa ń jagun sójú ọ̀nà tọ́lọ́run ọba. Ọlọ́run ní ka'annahum bunyanun marsus, àwọn nífẹ̀ẹ́ wọn púpọ̀, àwọn tí wọ́n máa ń gbéra wọn kalẹ̀, tí wọ́n máa ń gbéra wọn kalẹ̀ láti lè dáàbò bo ẹ̀sìn Ọlọ́run, láti lè dáàbò bo àwọn mùsùlùmí. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n lẹ́tọ̀ọ́ sí sàkà. Wábìíní sẹ́bìl, wábìíní sẹ́bìl, ọmọ ojú ọ̀nà ẹlẹ́ẹ̀kẹjọ, òun náà ni ọmọ ojú ọ̀nà. Ta ni ọmọ ojú ọ̀nà? Ohun táwọn onímọ̀ fi tú òun náà ni almusafir almunqati'u bihi fi safarihi bisababi nafad ma ma'ahu mina ma ma'ahu aw diya'ihi ma ma'ahu mina zad. Ọmọ ojú ọ̀nà lẹni tí ó ń lọ ìrìn àjò tó gùn gan, àmọ́ ń gbọ́ dáa nìkan, wọn bá owó tó mú dání ọ̀tán, dúkìá sì tán lọ́dọ̀ rẹ̀. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, irú èèyàn bẹ́ẹ̀ tó bá hàn sí wa, ó lẹ́tọ̀ọ́ sí sàká, ó lẹ́tọ̀ọ́ sí sàká. Ọlọ́run fi pè ní Ibn Sabil, ọmọ ojú ọ̀nà, nítorí pé kò sí nílùú ẹ̀, kò sí nílé, kò sí ọ̀nà ló wà. Ọ̀nà tó wà yẹn, gbogbo ohun tí yóò máa, gbogbo hìláhìlò ìrònú tí ó wà fún òun náà ní báwo lòun ṣe débi tóun ń lọ, àbí báwo lòun ṣe padà sí ààyè òun. Nítorí bẹ́ẹ̀, irú èèyàn bẹ́ẹ̀, sàká tọ́ sí irú èèyàn bẹ́ẹ̀. Inú Ibn Sabil, gẹ́gẹ́ bí ohun tí àwọn onímọ̀ tún fi tú, òun náà ni talibul ilm, àrí alladhi la yajidu mu'inan yu'inuhu li taysiri amrihi fi talabil ilm. Òun náà ni ọmọ akẹ́kọ̀ọ́ tó gbére kalẹ̀ láti lọ wá ìmọ̀ ẹ̀sìn tí kò sì lẹ́nìkan tó dúró fún jíjẹ múmu àbí fún gbogbo nǹkan tó bá ní bùkátà sí. Àwọn onímọ̀ sọ pé irú èèyàn bẹ́ẹ̀ ó lẹ́tọ̀ọ́ sí sàká. Irú èèyàn bẹ́ẹ̀ náà ní ẹ̀tọ́ sí sàká tí ó bá yọ, á fún ní sàká. Òun náà ń bẹ láàrin, ń bẹ nínú Ibn Sabil tí Ọlọ́run ọba àlekèọlá tí ó sọ. Àwọn eléyìí ni àwọn mẹ́jọ tí ó já sí pé sàká ò tọ́ sí ẹnìkan àyàfi àwọn tí Ọlọ́run ọba àlekèọlá tí ó kà wọ̀nyí. Wọ́n lọ mọ ọmọ ìyá mi nínú ẹ̀sìn wípé yajuzu sarfu jami zakat fi sinfi wahid min hadhihi al-asnaf al-madhkura. Ẹ̀rí àwọn èèyàn yìí, àwọn ìran èèyàn mẹ́jọ yìí, àwọn ló tọ́ sí kí a ṣe kí ni, ká gbé sàká fún. Bá ṣe lè gbé fún, bá ṣe lè pín fún ẹnì kọ̀ọ̀kan nínú wọn, bẹ́ẹ̀ náà ni ẹnìkan sínfù kan nínú wọn. Lápèjúwe nísìn, tálíkà ẹnìkan, tálíkà kan ṣo, òun náà ni a rí. Gbogbo sàkátà bá yọ, ó lẹ́tọ̀ọ́ wípé ká gbé gbogbo ẹ̀ fún, nítorí pé sàká a máa ń gbé fẹ́ni tá a bá gbé fún, nítorí àti fún lágbára àti dádúró ni, àti fún lágbára kóun náà lè dádúró. Ẹ̀rí, Bá a ṣe lè pín fún èèyàn méjì mẹ́ta inú àwọn ìran tí a sọ yìí, bẹ́ẹ̀ náà la lè gbé fún ẹnìkan, bẹ́ẹ̀ náà la lè ṣe kíni, la lè gbé fún ẹnìkan. Nítorí pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam òun náà ṣe bẹ́ẹ̀, ó yọ sàká, ó sì gbé fún ẹnìkan ṣo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni a sì lè gbé fún èèyàn, a sì lè pín fún èèyàn méjì. Nígbà tá a bá gbà àjọ tán, a lè pín fún èèyàn méjì, a lè pín fún èèyàn mẹ́ta. Naam, inú àwọn nǹkan tí ó tún dìrọ̀ mọ́ ọ̀rọ̀ sàká yíyọ yìí, òun náà ni wípé ó lẹ́tọ̀ọ́ ipe ká tún bójú wọlé, ká wo tanitálíkà inú ilé wa, tanitálíkà ẹbí. Yustahabbu dafun wa ila aqaribihi almuhtajin. Àwọn tó já sí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà rí mímọ́ ná fún wọn ọ̀ràn èèyàn ni lórí èèyàn. Ìyẹn ni wípé ẹbí ni wọ́n, ọmọ ẹ̀gbọ́n ni wọ́n, ọmọ àbúrò ni wọ́n, fámìlì ni wọ́n, tí wọ́n jẹ́ uncle àbí wọ́n jẹ́ tant fún èèyàn, àbúrò bàbá, àbúrò ìyá ni wọ́n. Eléyìí tó já sí pé ọ̀ràn èèyàn ni níná sí wọn lórí. Ìpìlẹ̀ ni wípé ẹnìkan inú ipò tí wọ́n wà, òun ní pé èèyàn gbọ́dọ̀ máa ná lé wọn lórí. Tí sàká bá wá yọ, irú mọ̀lẹ́bí bẹ́ẹ̀, bíi uncle ni o, uncle maternel ni o, uncle maternel ni o, àbí paternel ní, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ìyá, àbúrò ìyá, tó yẹ sí pé ó kù díẹ̀ káàtó fún, ó lẹ́tọ̀ọ́ wípé kí a ṣe kí ni, kí a kọ́kọ́ wò, ká bójú wò wọ́n, ká sì fún wọn ní sàká, ká lè ṣe kí ni, láti lè fi fún wọn lágbára ìdádúró nínú ìgbésí ayé wọn. Eléyìí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ nípa eléyìí. Anabi ń sọ fún sábẹ́ kan wípé sadaqatuka ala dhil qarabati sadaqatun wasila, sadaqatun wasila. Ládàá méjì ni ó dúró fún alájọbí ẹni tí a gbé sàká fún. Anabi ní sàká rẹ tó bá yọ fún dhil qaraba, fún ẹbí, fún inú ẹbí ẹ, tálíkà inú ẹbí ẹ, sàká tó bá yọ fún sadaqatun wasila, ó kọ́kọ́ gbalada wípé ó ṣe kíni, ó ṣètọrẹ àánú fún, ó náwó rẹ sí, ó ṣe sàrà fún ní sàrà tó nípọn. Ẹlẹ́ẹ̀kejì, ó tún gbalada wípé wasila, ó tún gbalada wípé ó so okùn ẹbí pọ̀. Ẹ̀rí, ó tún gbalada wípé ó ṣe kíni, ó so okùn ẹbí pọ̀. La yajuzu daf'u zakati ila muratin fakiratin idha kanat tahta zawjin ganiyyin yunfiqu alayha, yunfiqu alayha. Kò lẹ́tọ̀ọ́ ká yọ sàká fún obìnrin tálíkà, obìnrin tó yẹ sí pé tálíkà ní pọ́nbélé, kò ní lọ́wọ́. Àmọ́ n tí kò fi lẹ́tọ̀ọ́ sí ká yọ sàká fún ni wípé tahta zawjin, hiya tahta zawjin ganiyyin yunfiqu alayha. Tálíkà rẹ̀, tálíkà tó jẹ́, àmọ́ ń bẹ lábẹ́ ọkọ tóun ní lọ́wọ́ tí sì ń ná lé lérí, ń bẹ lábẹ́ ọkọ tó ní lọ́wọ́ níbàámu níbà tiẹ̀ náà tí sì ń ná lé lérí. Irú obìnrin bẹ́ẹ̀ kò lẹ́tọ̀ọ́ sí sàká. Wala ila fakirin idha kana lahu qaribun ganiyyun yunfiqu alayhi. Bẹ́ẹ̀ náà ni sàká ò tọ́ sí mẹ̀kúnnù kan àbí tálíkà kan tó já sí pé ó ní olówó nínú ẹbí wọn tí ń ná lé lérí. Ó lólówó, ó ní olówó kan nínú ẹbí ẹ̀, tó lówó náà ò sì fi ráre, olówó náà ń ṣe kíni, ó ń ṣẹ̀tọ́ fún, ó ń ná lé lérí. Irú tálíkà bẹ́ẹ̀, sàká ò ṣe kíni, sàká ò tọ́ sí irú tálíkà bẹ́ẹ̀. Naam, ẹni tí sàká ò tó tọ́ sí, òun náà ni ẹni tó já sí pé a ti sọ yẹn tẹ́lẹ̀, ẹni tó já sí pé ó ní ẹni tí ń ná fún nínú ẹbí, sàká ò tọ́ sí irú èèyàn bẹ́ẹ̀. Naam, ẹni tí sàká ò tó tọ́ sí, sàká la yajuz daf'u zakat ila al-usul. Sàká ò tọ́ sí àwọn tó já sí pé wọ́n jẹ́ ìpìlẹ̀ fún èèyàn, gẹ́gẹ́ bí bàbá èèyàn lápèjúwe, àbí bàbá bàbá. Ẹ̀rí pé mùsùlùmí sì ń gbà tó wá gbé zàká, ó lọ gbé fún bàbá ẹ̀, ó lọ gbé fún bàbá bàbá ẹ̀. Rárá, torí bàbá ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà rí tó bá ní tọ́kisínú ilé yìí, ọ̀ràn yẹn ni kò máa ṣe dáadáa. Bàbá ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà rí inú ẹni tó máa ná lérí ni, kì í ṣe pé kó tó wá gbé zàká lọ fún bàbá ẹ̀, rárá.
Àbí kó lọ gbé sàká fún grandpa àbí grandma pé bàbá bàbá mi wà ń bẹ̀, àbí bàbá bàbá mi wà ń bẹ̀, wọn ní lọ́wọ́, jẹ́ kí n lọ gbé sàká fún wọn. Rárá, nítorí pé gbogbo àwọn eléyìí inú àwọn dúkìá ẹ̀ ni wọ́n tó gbọ́dọ̀ máa ṣe fún wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni la yajuzu dafu zakati ila al-furu' wa hum awladuk wa awladu awladik. Kò lẹ́tọ̀ọ́, sàká ò lẹ́tọ̀ọ́ pé ká yọ fún àwọn ọmọ ẹni pé alákọ̀ọ́kọ́ àìmínà bímọ, ìsàká mi tí mo fẹ́ yọ ń sìn, ọmọ mi àgbà ní gbé fún. Rárá rárá, nítorí pé ọ̀ràn yẹn náà ni kó ṣe kí ni kó máa ná lérí ọmọ rẹ. Àbí kó sọ pé àwọn ọmọ ọmọ mi ti dàgbà o, sàká mi nísìnyí, ọmọ ọmọ mi, ọmọ àkọ́bí mi ni mo fẹ́ gbé sàká mi fún, òun náà ti dàgbà, òun mo gbé sàká mi fún. Rárá, nítorí pé àwọn ọmọ yìí, àwọn ọmọ rẹ náà ni tó gbọ́dọ̀ má ṣe kí ni, tó gbọ́dọ̀ má náwó lé wọn lórí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni sàká ò tọ́ sí, la yajuzu lil muslim dafnu zakatihi ila zawjatihi li'annaha mustaghniyatun bi infaqihi alayha, ẹ̀rí wa li'annahu baqiya biha maluhu, baqiya biha maluhu. Bẹ́ẹ̀ náà ni ọkọ kò gbọ́dọ̀ yọ zaka fún ìyàwó rẹ̀ nígbà tó já sí pé ìyàwó rẹ̀, ìyàwó tí ó gbọ́dọ̀, ọ̀ràn èèyàn ni kó máa ná owó ẹni ìyàwó rẹ̀ tẹ́tẹ́ náà rí yọ́n láti lè máa ná lé lérí ni, kò gbọ́dọ̀ tún gbé sàká fún ìyàwó ẹ̀. Nítorí bẹ́ẹ̀, gbogbo àwọn ihun tí ó dìrọ̀ mọ́ ìdájọ́ sàká yíyọ àtàwọn òní àti àwọn tí ó tọ́ sí nìyẹn. Tó bá wá rí bẹ́ẹ̀, ọ̀ràn yẹn wá ní fún mùsùlùmí an yatasabbata min nafi zakat falaw dafaha liman dhannahu mustahiqqan. Ó wá ṣe ọ̀ràn yẹn lórí mùsùlùmí kó yìí máa yẹ̀ wò dáadáa, kó máa fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ kó tó gbé sàká fẹ́ni tí ó bá fẹ́ gbé fún, wípé ǹjẹ́ ni tí ó tọ́ sí ni àbí ẹni tí ò tọ́ sí. Nígbà tó bá gbé sàká fẹ́ni tí ò tọ́ sí, tó wá padà wá hàn sí ọ wípé kò tọ́ sí, ẹ wá padà wá hàn sí, fatabayyana lahu annahu ghayru mustahiqqin lam tujzi'uhu, ó padà wá hàn sí wípé kò ṣe kíni, kò tọ́ sí, kò ní gbalada lórí sàkáàní. Ẹ̀rí, ó lérò wípé ẹni yìí, ẹni tí sàká tọ́ sí látọ̀dọ̀ tòun ni, ó wá gbé sàká fún ń bọ̀ wá yá, kọ̀pẹ́ náà púpọ̀, wá rí pé á kìí ṣe òun ni ó yẹ kí òun gbé sàkáàní fún. Àmọ́ tó bá yẹ sí pé idha lam yatabayyan Adamu istiqaqi, àmọ́ tó kò bá hàn, tí kò bá hàn sí wípé kìí ṣe ẹni tí sàká tọ́ sí, tó bá gbà á, kò ṣe nǹkan kan, nítorí pé yóò gbà ládá lórí wípé ó yọ sàká fún, nítorí pé kò hàn sí, kò mọ̀ wípé kìí ṣe ẹnìkan tí sàká ò tọ́ sí. Naam. Àwọn mẹ́jọ tí ọba àlékè ọlá tí ó kà ìnìní tí Ọlọ́run ní sàká tọ́ sí wọn. Ní abala eléyìí, Ọlọ́run wá ṣe sàrà ṣíṣe tó jẹ́ ìtọrẹ àánú alal itlaq. Ọlọ́run alal itlaq eléyìí tó já sí pé ìyẹn kì í ṣe ọ̀ranyàn, ìyẹn ń bẹ lábẹ́ wípé tó o bá ní tó o jẹṣẹ́ kù fọmọlà kejì, tó o bá ná tó kù lọ́wọ́ rẹ, jẹ́ kọ́mọlà kejì jàǹfààní nínú owó ẹ̀. Eléyìí yàtọ̀ sí sàká, eléyìí yàtọ̀ sí sàká. Ọlọ́run ọba ó sọ̀rọ̀ nípa eléyìí náà inú alukur'ani, ẹ̀rí: wa atal mala ala hubbihi dhabil qurba wal yatama wal masakina wabna sabil was-sa'ilina wa fi riqab. Ẹ̀rí, inú àyà mi, Ọlọ́run ni wa an tasaddaqu khairun lakum in kuntum ta'lamun. Tẹ́ ẹ bá lè máa ṣe sàrà, á orí máa ń bẹ́ẹ̀ fún yín tó bá já sí pé ẹ̀yin bá mọ̀ ni. Ẹ̀rí, ńgbà tọ́lọ́run tó ń ròyìn àwọn olùgbàgbọ́ òdodo, Ọlọ́run ní wọ́n á máa ná inú owó wọn lórí owó wọn pẹ̀lú ìfẹ́ fún àwọn ẹbí wọn, fún ọmọ òrukàn, fún àwọn mẹ̀kúnnù, fún ọmọ ojú ọ̀nà, àti fún àwọn tí máa àwọn atẹ́wọ́gbọrẹ. Wọ́n á sì máa fi bọ́kùn ẹrú kó lọ́rùn èèyàn. Ẹ̀rí, ìyẹn ni wípé ìran àwọn èèyàn tá a kà wọ̀nyí, Bí sàká ṣe tọ́ sí wọn, ibẹ̀ náà ni sàárà tí ó jẹ́ sàárà bí n bá fẹ́, sàárà awù wípé lè tí wọ́n fi súnmọ́ Ọlọ́wọ́n ọba, tí wọ́n sì fi ń ṣàfọ̀mọ́ dúkìá ẹni. Ẹ̀rí sàká, inú àǹfààní tó wà fún inú sàárà ṣíṣe òun ni wípé a máa ṣàfọ̀mọ́ owó, a máa ṣàfọ̀mọ́ owó. Ẹ̀rí sàká máa ṣe kíni? A máa ṣàfọ̀mọ́ owó. Ọlọ́run ọba ó ní khudh min amwalihim sadaqatan tutahhiruhum wa tuzakkihim biha wa salli alayhim inna salataka sakanun lahum. Gbà nínú owó wọn, ẹ̀yẹn ni pé gba sàká wọn kó pín fáwọn tó bá tọ́ sí, tutahhiruhum, láti lè fi ṣàfọ̀mọ́ wọn, tuzakkihim biha, láti lè fi ṣàfọ̀mọ́ owó wọn. Àwọn náà wọ́n ṣe kí ni? Wọ́n mẹ́ríbọ́ kó nínú, wọ́n mẹ́ríbọ́ kó nínú àrùn nifak, àrùn àìṣe kí ni, àìdúró dédé, wọ́n mẹ́ríbọ́ ń bẹ̀. Nítorí pé gbogbo olówó, ẹni tó bá ní dúkìá tí bá ti ń yọ sàká, ọkàn rẹ̀ yóò balẹ̀, yóò sì máa jẹ́ ní ìfẹ́, ó máa jẹ́ ní ìsúnmọ́ níwájú Ọlọ́run ọba adẹ́dà. Ẹlẹ́ẹ̀kejì, yóò tún máa ṣe kíni? Yóò tún máa ṣe sábàbí ìdàgbàsókè owó ẹ̀. Ọlọ́run wa fi àlùbáríkà tó pọ̀ sínú dúkìá ẹ̀, bí bá ṣe ń na iná ni ó máa pọ̀ sí. Ẹ̀rí Ànábì ní máa naqasa malan min sadaqa. Ẹ̀rí Ànábì ní máa naqasa malun min sadaqa, owó kan kì í dínkù látara sàká yíyọ. Ní ìdàkejì, ó kọ̀ǹtrẹ́, yóò tún máa ṣe kíni? Yóò tún máa dàgbà sí ni. Nítorí pé azakat nínú èdè àwọn alárúbá tẹ́tẹ́ náà rí ànàmá, ìdàgbàsókè, ìdàgbà, kí nǹkan máa pẹ̀rú sí, kí nǹkan máa produce, kó máa ní ìdàgbàsókè tí iná ń pè ní sàká. Ẹ̀rí àjíṣẹ́ Ọlọ́run ó tún sọ nípa sàrà. Ànábì ní inna sadaqata tutfi'u ghadaba rabb. Sàrà tẹ́ ń wò yìí, a máa paná ìbínú Ọlọ́run ọba. Wa tadfa'u maytata su, a sì máa ṣe kíni? A máa gbé aburú kò fún ni. Àìmáyé aburú tó fẹ́ ṣe ni, tí wọ́n sì pé ìwọ̀nba sàrà téèyàn ṣe téèyàn ọ̀mà, iná lọ́lọ́run lò ní sábàbí tí aburú òní tó fi ré kọjá lórí ẹni. Inú ẹgbàá wa látọ̀dọ̀ ànábì, nígbà tí ànábì ń ka àwọn ìran èèyàn méje tí Ọlọ́run kó sábẹ́ ìbòjì tó bá di gbangba kìyàmà, ìjọ tí kò ní sí ìbòjì kan àyàfi ìbòjì Ọlọ́run. Sab'atun yudhilluhumullah fi dhillihi yawma la dhilla illa dhilluhu. Nígbà tí ànábì ń ka, ànábì ní wa rajulan, ànábì ní àti ọkùnrin kan, tasaddaqa bi sadaqatin, tí ó ṣe kíni, tí ó ṣe sàárà pẹ̀lú, ó ṣe sàárà kan, fa akhfaha, tí ó sì ó pa á mọ́, hatta la ta'lamu shimaluhu ma tunfiqu yaminuhu, ó pa á mọ́ débi wípé ọwọ́ òsì kò fura mọ́ ohun tí ọwọ́ ọ̀tún rẹ̀ nọwọ́ rẹ̀ sí ẹni tó nọwọ́ ẹ̀ sí, níbi tó gbé pa á mọ́ dé. Ẹ̀rí àwọn èèyàn ń bẹ bẹ́ẹ̀ nínú àwọn ẹni Ọlọ́run tó yá sí wípé wọ́n yìí náwó ṣe á rí mi. Ẹ̀rí mẹ̀kúnnù ó bà wọ́n lọ́wọ́, ibi pé mẹ̀kúnnù bà wọ́n lọ́wọ́ ni wọ́n ti rún àìmọye owó sínú ọwọ́ tí wọ́n ti fi bọ́ lọ́wọ́, tí ẹni tí ó wà pẹ̀lú wọn bó ti lè wò kí ẹ̀ńtọ̀ òun súnmọ́ wọn pẹ́pẹ́ tó, ẹ̀ńtọ̀ òun ò ní mọ ohun tí ó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dáadáa tọ́lọ́hun ṣàánú, kọ́lọ́hun kó ṣe àwa náà bẹ́ẹ̀, kọ́lọ́hun kó ṣe kíni, kọ́lọ́hun kó ṣe àwa náà bẹ́ẹ̀. Sàrà ṣíṣe òun lélẹ́yìn àti sọ nípa sàká. Sàká yàtọ̀ sí sàrà. Ọ̀pọ̀ nínú a ṣe àlàyé nípa ìkíní àti kejì yìí, nítorí pé ibi táwọn olówó tiwa lọ jókòó sí òun náà ni wípé àwọn ń yọ sàká ní ọdún tó kọjá, ṣe bí èèyàn mẹ́ta ni mo rán lọ Mọ́kà, ṣe bí èèyàn mẹ́rin ni mo rán lọ Mọ́kà. Subhanallah. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ittaqullaha fi anfusikum. Kí ẹ lọ mọ̀ yìí pé satakifuna amama rabbikum lisuwal, ẹ padà dúró níwájú Ọlọ́run ọba yín tẹ́sí ìṣirò iṣẹ́.
Aynama ibo la gbé ti rówó? Aynama iktasabtum hadha al-mal wa fima anfaqtumuha. Ibo la gbé ti rí owó yìí àti ibo lẹ náà sí? Ibo la gbé ti rí owó yìí àti pé ibo lẹ náà sí? Ọ̀rọ̀ sàká yẹ̀yẹ́ ni wọ́n mọ̀ sí. Ìjojúmọ́ làwọn olùmọ̀ ni wọ́n sì ń pariwo, ni wọ́n ń ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ní ìfọ́síwẹ́wẹ́ nípa ọ̀rọ̀ sàká. Owó tó yá sí pé owó kékeré kan ni nínú ìpín valeur kékeré kan ni nínú dúkìá tí a fẹ́ yọ, tó ní àlàyé tó yá sí wípé nígbà tí olówó tó bá gbọ́, òun náà rí wípé irú owó wo leléyìí, ṣé pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run fún ni, ǹjẹ́ tó bá di ọdún tọdún bá yípo lórí dúkìá lórí iye báyìí, ṣé wọn bá yìí tó jẹ́ ẹ̀tọ́ tọ́lọ́run tóun fẹ́ yọ ńbẹ̀ nìyẹn? Gbogbo ẹ̀ náà ni wọ́n ń gbọ́, wàláhì wọn à lè sọ pé àwọn ò gbọ́. Àwọn olùmọ̀ ń ṣàlàyé ní gbogbo ìgbà, àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà wọ́n ríro. Gbogbo ẹni tí ó bá sì tó bá ti fi orígun kan ráre nínú orígun ẹ̀sìn Islam, ó ń jáde díẹ̀díẹ̀ kó nu Islam nìyẹn, ó ń di kèfèrí. Tó bá diwájú Ọlọ́run, yóò ṣe ìṣirò iṣẹ́, yóò ṣe ìṣirò iṣẹ́. Nítorí bẹ́ẹ̀, ẹ̀yin tọ́lọ́run kẹ́, Ọlọ́run kẹ́ yín ní kẹ́ towó, ìkẹ́ ti dúkìá, ẹ bẹ̀rù Ọlọ́run o, kẹ́ mọ̀ wípé tó bá dijọ́ kan, ẹ fi gbogbo dúkìá yìí lẹ̀, tẹ́ dúró níwájú Ọlọ́run láti ṣe ìṣirò iṣẹ́, láti ṣe ìṣirò iṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì, tí ẹ bá fi lọ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá fi yọ àwọn ẹ̀tọ́ títọ́ Ọlọ́run ọba nínú dúkìá yìí, kò ní lálùbáríkà o, kò ní ní àlùbáríkà, nítorí pé òróòrò nínú màlúù téèyàn ọba yọ kó yọ ba gbogbo ẹran nìjẹ́. Ọlọ́run ọba, ọba àlekíọlá, ó pè wá sákèésí. Ànábì wa Muhammad ó sì ṣe àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ fún wa kí a bá lè mọ ohun tó kàn fún wa nínú ẹ̀sìn wa. Sarakatu sir afdal min sarakatu jahar. A rí wípé sàrà tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àwọn ẹlòmíì wọn nífẹ̀ẹ́ sí nǹkan kan nípa ọ̀rọ̀ à ń yọ sàká àbí nípa ọ̀rọ̀ à ń ṣe sàrà, àfi kó já sí pé gbogbo ohun tí wọ́n fẹ́ ná kó jẹ́ ní gbangba. Tí wọ́n bá ti kó ní gbangba, wọn ò fẹ́ ná. Ẹ̀rí bẹ́ẹ̀, àníyàn òun lọ́lọ́run sì fẹ́ gba, lọ́lọ́run fẹ́ fi gba iṣẹ́ tí yẹn bá ṣe. Wa in tukhfuha wa tu'tuha lil fuqara fahuwa khairun lakum. Ọlọ́run ní tí ẹ bá ṣe kíni, Ọlọ́run ní tí ẹ bá gbé e pamọ́, tẹ gbé e pamọ́, wa tu'tuha lil fuqara, wa tu'tuha lil fuqara, wa in tukhfuha wa tu'tuha lil fuqara fahuwa khairun lakum. Tí ẹ bá gbé e pamọ́, wa tu'tuha lil fuqara, tẹ bá fi fún àwọn tálíkà yìí tí ẹ di kán o mà, fahuwa khairun lakum, ibẹ̀ lórí ń bẹ̀ ń bẹ̀ fún yín o. Ibẹ̀ náà ni orí gbé wà fún yín. Lóòótọ́ Ọlọ́run sọ nípa tí gbangba tí yẹn bá ná pàápàá sàrà tí yẹn bá ṣe ní gbangba, Ọlọ́run sọ nípa yẹn náà wípé kò burú, àmọ́ ó depọ́n lórí àníyàn tí yẹn bá fi ṣe di gbangba. Ọlọ́run ní wọn in tubudu sadaqat fanima hi, in tubudu sadaqat fanima hi, wa in tu'tuha wa in tukhfuha wa tu'tuha al-fuqara fahuwa khairun lakum. Ọlọ́run ní in tubudu sadaqat, èyí tí sàrà tẹ́ bá ṣe ní gbangba pàápàá, fanima hi, Ọlọ́run ní eléyìí náà sàrà ni, ó sì dáa, ó sì dáa. Àmọ́ Ọlọ́run wá ní àmọ́ èyí tẹ́ bá gbé pamọ́, tẹ́ bá gbé pamọ́, tẹ́ fi fún tálíkà, tẹ́ fi fún àwọn tálíkà wọ̀nyí tí kò hàn sẹ́nìkan, Ọlọ́run ní fahuwa khairun lakum, eléyìí ló lóore jù fún yín. Ẹ wo, ẹ rí wípé ọ̀rọ̀ kínní àtọ̀rọ̀ kejì, àwa náà ti rí difference ńbẹ, a ti rí yàtọ̀ ńbẹ, a ti rí pé ọ̀kan ó fẹ́ lálàáfíà, ó fọni mọ́, ó sì fini lọ́kàn balẹ̀, ó sì tọ́jú ẹ̀san fúnni ju ọ̀kan lọ. Abẹ́lẹ́wọ̀n ọba nínú àánú ẹ̀, kọ́lọ́hun kó ṣe wá ní tọrẹtọrẹ, kọ́lọ́hun kó ṣe wá lóní dúkìá, onídúkìá tí máa ń bẹ̀rù Ọlọ́run, tí máa ń yọ sàká. Kọ́lọ́hun mọ́jà gbé sàká sọ́rùn fi pa sọ́dọ̀ Ọlọ́run o. Ẹni tó bá ní dúkìá tó bá gbé sàká sọ́rùn tí ò bá yọ nínú dúkìá ẹ̀ tó bá fi lọ bọ́ Ọlọ́run, yóò jẹ ìyà tó pọ̀ o. Ọlọ́run ní alladhina yaknizuna adh-dhahaba wal-fidda Wala yunfikunaha fi sabilillah fabashirhum bi'adhabin alim. Ọlọ́run ní àwọn tó wọ́n tọ́jú dúkìá, wọ́n kó dúkìá jọ, wọ́n kó dúkìá jọ, oníranran owó tí ń bẹ lágbàáyé ni wọ́n ní, mílíọ̀nẹ́ẹ̀ ni wọ́n, mílíàdẹ́ẹ̀ ni wọ́n, bí wọ́n ṣe lówó ni wọ́n ní dúkìá náà fi gbogbo ilé fi lówó sí. Wala yunfikunaha fi sabilillah, àmọ́ wọn àyọ sàká nínú ẹ̀, wọn àyọ ẹ̀tọ́ tọ́lọ́run nínú ẹ̀. Aláwọn ní aláwọn sábà níbi kí fabashirhum bi'adhabin alim. Aláwọn ní fún wọn ní rò nípa ìyà ẹlẹ́ta ilé tó bá di gbangba kìyàmà. Yawma tukwa biha jiba'uhum wa junubuhum wa zuhuruhum. Ọlọ́run ní ìjọ tó já sí pé àwọn owó wọn yìí, òun ó sọ di iná, òun sọ di iron tá fi ń lọṣọ, tó wọn fi máa lẹ̀ wọ́n níwájú, fi lẹ̀ wọ́n lẹ́yìn, fi lẹ̀ wọ́n ní gbogbo ẹ̀gbẹ́. Ọlọ́run ní òun máa sọ fún wọn pé hadha ma kanistum li anfusikum, eléyìí ni ohun tí ẹ fi ẹ̀mí ara yín fi ṣe o, fadhuqu bima kuntum ta'malun. Ẹ máa jẹ nínú ìyà ẹlẹ́ta ìlérò eléyìí tí ẹ fọwọ́ ara yín fi ṣe kíni, tí ẹ fi ọwọ́ ara yín fi ṣe, tí ẹ fi ọwọ́ ara yín fi fàkalẹ̀ fúnra yín lónìí. Abẹ́lẹ́hùn nínú àánú ẹ̀, kọ́lọ́n kó já lògbèsè ayé tó dáa, káwá bá ìrẹ́ Ọlọ́run bá dáadáa, ká sì gbẹ̀san tó dáa. Akí gbogbo àwọn tí ń ṣe, àwọn ọmọ ìyá wa tí ń ṣe inú ilé tá a wà yìí, kọ́lọ́n kó bá wa gbàdúrà wọn, kó san wọ́n lẹ́san. Gbogbo àwọn tí wọ́n sì ń finanṣe iṣẹ́ Ọlọ́run ọba tó lálùbáríkà yìí, gbogbo àwọn Alájì wa, Alájì Yakub àti gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, abẹ́lẹ́hùn kọ́lọ́n dákun kó fa àlùbáríkà sínú dúkìá wọn, kọ́lọ́n kí ó gbà wọn láyé jù báyìí lọ, kọ́lọ́n kó san wọ́n lẹ́san táyé ti gbangba kìyàmà. Àkí àwọn olóòtú wa tí wọ́n jẹ́ olùkọ́ wa, àwọn dòkítọ́rù wa, kọ́lọ́n kó bá wa san wọ́n lẹ́san o. Eléyìí tí wọ́n ń ṣe yìí, kọ́lọ́n jẹ́ kí wọ́n lẹ́san ẹ̀gbà láyé tó bá di gbangba kìyàmà, ká má pàdánù ẹ̀san. Hadha wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Allahu akbar, Allahu.